Hallelujah. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Let's lift our voice. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ agbára fún wa, tó jẹ́ ibi ìsádi fún ayé wa. Lord, we thank you. Lord, we appreciate you. Ọlọ́run a yìn ọ́. Jésù, a gbé ọ ga fún oore ńlá ìwọ Ọlọ́run láàárọ̀ yìí. We thank you for your grace, of your love towards us, of your mercy for our life, of your goodness for our life. Ìwọ Jésù, a gbé ọ ga, ìwọ la yìn lógo fún oore rẹ. La yìn lógo fún ìbùkún ìwọ Jésù lórí ayé wa. We thank you, O God. We thank you, Jesus. We thank you, Emmanuel. A yìn ọ́ lógo. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Olùgbàlà gbọpẹ́ o. Ọlọ́run a yìn ọ́, Ọlọ́run ẹ̀mí mímọ́. You are so good. You are kind to us. We thank you, Lord, for your wonderful grace in our life. We thank you, Lord, for your love in our heart. We thank you, Lord Jesus. Jésù, a gbé ọ ga fún ohun tó ń ṣe. Jésù, a yìn ọ́ fún ohun tó ń ṣe. We thank you, God. We thank you, Jehovah God. We thank you. We bless you, God. Wọ́n tó pọ̀ nípa tágbára lórí ayé wa, Jésù, wọ́n la yìn. Wọ́n la gbéga, Jésù, wọ́n la fọpẹ́ wa fún. Jésù, wọ́n la fọpẹ́ wa fún. We thank you. Just exalt him. Jésù, wọ́n la fi ìyìn wa fún láàárọ̀ yìí. We return all the glory back to you. We return all the honor back to you. We return all the praise back to you. Wọ́n la gbéga fún ohun tó ń ṣe lọ́wọ́ lọ́nà ayé wa. Let somebody join the host of heaven and begin to bless the Lord and begin to worship the one that deserves it. Jẹ́ ká parapọ̀ láti ní Ọlọ́run yìí. Let's worship the Lord. Jésù ṣe fún àánú rẹ̀ lórí ayé wa. Jésù ṣe fún ètò rẹ̀ fún ayé wa. We thank you, we honor you, we worship you. Jésù, a gbé ọ ga. Jésù, wọ́n tó tó bẹ́ẹ̀ la fi gbogbo ògo fún. Somebody, let's join the host of heaven and lift our voice in praise to the King, in praise to our God, in praise to Jehovah God. We thank you, we honor you, we worship you, we exalt you, we magnify you. Ọlọ́run la gbéga, Ọlọ́run la yìn lógo. Thank him, worship him, glorify him, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó ṣé Ọlọ́run ìgbàlà, ó ṣé Ọlọ́run ìwòsàn, ó ṣé Ọlọ́run mi. We thank you. Ìwọ la gbéga, ìwọ la yìn lógo, ìwọ la fi gbogbo ọpẹ́ wa fún, ìwọ la fi gbogbo ìyìn wa fún, ìwọ la fi gbogbo ògo wa fún. Lord, we honor your name. Ìwọ la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ìwọ la gbé ọ ga. Thank him for the love of God towards you. Jẹ́ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Thank him for that grace that he has revealed to us. Jẹ́ ká dúpẹ́ fún ìfẹ́ èyí tó fi hàn fún ayé wa, èyí tó fi hàn fún ọ̀nà wa gbogbo. Jésù gba ọpẹ́, Jésù gba ìyìn. Jehovah God, we thank you for grace. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìrìn àjò náà. Thank him for the journey of your life. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ nínú ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ Ọlọ́run fún ayé wa. Let's worship him. Give that praise to him. Thank him, thank him, thank him, thank him. Worship him. Worship the Lord. Thank him, exalt him. Lord, we thank you. Keep thank him. Thank him, exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun, Olúwo ṣeun. Thank him for his love towards you, fún ìfẹ́ rẹ̀ fún ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa, fún ìrìn àjò wa. Let's thank him pé Olúwa o ṣeun fún ìfẹ́ rẹ fún ayé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Let's exalt him. Ẹ ká dúpẹ́, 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 dúpẹ́. Jésù ṣeun, Jésù àpáta ayé ayé, àpáta ìgbàlà, our rock of ages, our ibi ìsádi agbára ńlá, our place of strength, ibi ààbò wa tó lágbára lọ́pọ̀lọpọ̀. Let's exalt him and give that praise to him. Ẹ ká dúpẹ́, ká yìn ín torí pé ó jẹ́ ibi ìsádi, ibi ìrànlọ́wọ́ fún ayé wa yìí. Pé Olúwa ṣeun, Ọlọ́run mi ṣeun, Ọlọ́run mi ṣeun, Ọlọ́run a yìn ọ́, Ọlọ́run wọ́n la gbéga, Ọlọ́run wọ́n la fọpẹ́ fún, wọ́n la fìyìn fún, ìwọ Alpha àti Omega, ìwọ ìpilẹ̀ṣẹ̀ ohun gbogbo, ìwọ agbára wa, ìwọ ibi ìsádi wa. Jésù ṣeun, Jésù a yìn ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣeun, Jésù a yìn ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣeun, Jésù a yìn ọ́. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run. Torí pé Ọlọ́run yìí ṣeun. Nítorí pé àánú rẹ̀ ó sì dúró láéláé. Àánú Ọlọ́run dúró lórí ayé ọmọ, ó dúró lórí ẹbí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ pé Jésù ṣeun. Àánú rẹ̀ dúró, àánú rẹ̀ dúró lórí ayé wa. Àánú rẹ̀ dúró lórí ilé wa. Àánú rẹ̀ dúró nínú ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù bẹ́ẹ̀ pé Jésù ṣé. Let's exalt Jesus for his great love towards us. Fún àánú rẹ̀ nínú ayé wa sẹ́. Dáa ni ó dúpẹ́ lọ́wọ́ Jésù tó yẹ ká tún gbé ga bí kò ń ṣòun. Thank him. I'm here to exalt you. Thank you, Lord. Thank you, Lord, for grace of your love towards me. Fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé mi. Fún agbára rẹ, fún ọ̀rọ̀ rẹ. Thank him. Thank him. Jésù ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà àpáta ayérayé. Ibi ìsádi. I just here to thank you, Lord. Mo wá láàárọ̀ láti wá fi ọpẹ́ fún ọ. Jésù, mo wá láti wá fi ìyìn fún ọ. Jésù, ìwọ tó ń gbọ́ àdúrà. Ìwọ tó ń dá àwọn tiẹ̀ lóhùn. Jésù ṣé o. Jésù ṣé o. Hallelujah. Dúpẹ́, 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 dúpẹ́. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Ọwọ́ fọkàn rẹ yìn. Let everything, gbogbo tó wà nínú rẹ̀. Gbogbo tó wà nínú mi ṣáà máa kọrin ayọ̀. Gbogbo tó wà nínú mi ṣáà máa gb'Olúwa ga. Ó tó bẹ́ẹ̀. Gbogbo tó wà nínú mi ṣáà máa kọrin ayọ̀. Gbogbo tó wà nínú mi ṣáà máa gb'Olúwa ga. Gbogbo tó wà nínú mi ṣáà máa kọrin ayọ̀. Gbogbo tó wà nínú mi ṣáà máa gbó. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Tó wà nínú mi ṣáà máa kọrin ayọ̀. Gbogbo tó wà nínú mi ṣáà máa gbó. Ayérayé ni óyá óyá ó wà nínú mi ṣáà máa kọrin ayọ̀. Ó wà nínú mi ṣáà máa gbó. Ó yá, júbà rẹ̀ sẹ́. Gbogbo tó wà nínú mi ṣáà máa kọrin ayọ̀ sọ́lọ́run. Tó wà nínú mi ṣáà máa gbó.
Lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tágbára yìí. Jésù ṣe o. Thank him, thank him, thank him. Jésù ṣe o. Jésù ṣe o, ṣe ní ayé mi. Thank him, exalt the Lord, thank him, thank him. Olúwo ṣe o. Ọlọ́run ìyanu máa ṣe o. Jésù ṣe o. Thank him, exalt you. Jésù ṣe. Let's exalt Jehovah God for what the Lord has done for you. Let everything that have breath, gbogbo ohun tó ń mí, gbogbo ohun tó ń mí tó bá lè mí lọ́wọ́lọ́wọ́, bẹ̀rẹ̀ sí yìn. Jẹ́ kí èémí rẹ kó yin Ọlọ́run. Jésù ṣe o, Jésù ṣe o, Jésù ṣe o, Jésù ṣe o, Jésù ṣe o. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Kábíyèsí ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́. Alágbára gíga o. Ìwọ nìkan lọ́pẹ́. Bóyá bóyá. Ìwọ nìkan lọ́pẹ́. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìwọ nìkan lọ. Ìwọ nìkan lọ. Ìwọ nìkan lọ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìwọ nìkan lọ. Bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣe o, Jésù. Bóyá bóyá ó ṣe o, Jésù. Ó ṣeun o, Jésù. Ó ṣe o, Jésù. Mo dúpẹ́ sá, Jésù. Ẹ ṣé o, Jésù. Ó ṣe o, Jésù. Bóyá bóyá ó ṣe o, Jésù. Bóyá bóyá ó ṣe o. Ó ṣe lórí ọmọ, lórí aya. Ó ṣe o, Jésù. Lórí ọkọ rẹ. Ó ṣe o, Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank him, exalt him. Jésù ṣeun, Jésù ṣeun. Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bàbá. Ó ní kẹ́ ẹ lọ sẹ́nu rẹ̀ pẹ̀lú ọpẹ́ àti ìyìn ni. Kò ṣe pé pẹ̀lú àròyé. When you come before him with thanksgiving in your heart. Ènìyàn bá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn o àtọlá ni mo mú wá bàbá. Kí ló mú wá láàárọ̀ yìí? Kí ló mú wá fún oore tó Ọlọ́run ṣe? Oore tó ṣe lórí ọmọ rẹ, tó ṣe lórí ọkọ rẹ, lórí ayé rẹ. Jésù ṣe òun. Ọpẹ́ yẹn ni kò fún ọ lọ́wọ́lọ́wọ́. Ènìyàn bá a máa yìn Olúwa o fún oore rẹ̀ Lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìí àtọlá ni. Óyá, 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 sọ fún sá. Ọpẹ́ yìí àtọlá ni. Óyá, lórí ọmọ. Ọpẹ́ yìí ó tẹ́wọ́ gbọpẹ́ rẹ ní mo wúṣẹ́ Olódùmarè. Ọpẹ́ yìí Jésù. Ọpẹ́ yìí láàárọ̀ yìí fún ìdásí wa lórí olódùmarè. Ọpẹ́ yìí Jésù abániṣe bàbá mi sẹ́. Ọpẹ́ yìí àtọlá ni. Bóyá ó kí ló mú wá ọpẹ́ yìí. Yẹ́nì ànàmọ̀ sẹ́rí àmàkòtè yẹ́rìà. Jésù tó pọ̀ nígbà àtàgbára, ọpẹ́ yìí àtọlá ni. Ni mo mú wá fún Olódùmarè, ọpẹ́ yìí àtọlá ni. Ó yá fi fún sá ẹ̀yìn àtọlá. Oore tó ṣe lórí ayé rẹ ní ọpẹ́ yìí àtọlá ni òun wá bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ṣàánú fún wa. Let's lift our voice and appreciate him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọpẹ́ ni ọpẹ́, ọpẹ́ lèèyàn lè fún. You can only give thanks to him. Owó yẹn òun ló fún ọ. Ọmọ yẹn òun ló ní, ọkọ yẹn òun ló mú lé ọ lọ́wọ́. Aya yẹn ló gbé fún ọ. Kò sí nǹkan kan tí èèyàn ní fún ara rẹ̀. Níjọ́ tí èèyàn bá kú lèèyàn máa pé òun ní nǹkan kan. Tó pé Ọlọ́run ló lo gbogbo. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's thank him pé Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́ yẹn láti lò ó, gbogbo ẹ̀ náà ya lò ní, ó mú wa ya lò ní. Kò sí lè tún lè máa mú kankan bẹ́ẹ̀. Owó yẹn ó mú ó fún ọ láti mọ̀ ṣáà lò ó. As long as you lò ó, ẹ ká dúpẹ́ fún àǹfààní tó fún wa. Let's thank him and give that praise to him and give that honor to the Lord and praise him for the benefit of God in our life. Ẹ ká dúpẹ́ fún oore Ọlọ́run, àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ rẹ̀ fún ayé wa. Gbogbo tó ní ẹ̀mí ní ìmínú, everything that have breath in them, lift a voice. Ẹ gbogbo tó wà nù rẹ̀ kó yìn ín. Ẹ gbogbo tó wà nù rẹ̀ kó fi ọpẹ́ fún Ọlọ́run yìí. That I worship you. Ọlọ́run, mo yìn ọ́ o. Ọlọ́run, mo yìn ọ́ o. Ọlọ́run, mo gbé ọ ga. Ẹ̀mí mímọ́, mo dá ọpẹ́ padà fún ọ fún ààbò rẹ lórí ayé mi. Ẹ̀mí mo dá ọpẹ́ padà fún ọ. Ó dá mi sí, ó kà mí kún, ó kà mí yẹ. Ayé àdàbà yéè sotoli mahikata. Thank you for your love. Thank you for the love that you have for me. Ọlọ́run, mo dúpẹ́ fún ìfẹ́ tí ìwọ Ọlọ́run náà sí mi. Ó mà ní ó ní ìfẹ́ rẹ lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run, mo yìn ọ́ fún ìfẹ́ rẹ fún ayé mi. Somebody lift your voice and thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Ọlọ́run, mo yìn ọ́ fún ìfẹ́ tó ní sí mi. Lord, I thank you for your love towards me. Mo dúpẹ́ fún ìfẹ́ tó ní sí mi. Ìfẹ́ rẹ fún ayé mi. Ìfẹ́ rẹ fún ayé ọmọ mi. Ìfẹ́ rẹ lórí iṣẹ́ mi. Thank him for the love of God. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Ọba tó fẹ́ wa, tó fẹ́ wa tọmọtọmọ, tó fẹ́ wa tilétilé, tó fẹ́ wa tẹbí tará. Jésù ṣeun. Ó ṣe inú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run yìí, mo tọ̀ wá o. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo ti sọ ọ̀rọ̀ Ọlọ́run náà ló sọ bẹ́ẹ̀. Kò ní ìdáríjì ẹ̀ṣẹ̀ náà. Kí ni mo ṣe? Kò sí nǹkan tí mo ṣe. Ah, bí ìpín tó bá sọ pé òun ò ní ẹ̀ṣẹ̀, ó ní òtítọ́ kankan sínú ẹ̀ o. Ẹni tẹ́ni bá mi ò lẹ́ṣẹ̀. Ẹni tó bá sọ bẹ́ẹ̀, ó ní òtítọ́ kan sí ń bẹ̀. Ó ní ṣùgbọ́n tí ẹlẹ́ṣẹ̀ bá mọra rẹ̀ bí ẹlẹ́ṣẹ̀, ó ní olódodo ni Ọlọ́run. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí rèé o, mo tún dílẹ̀ kan sí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, Mo tún dé lẹ́ẹ̀kan sí. Ó ní ìbùkún ní ọkùnrin náà tí Ọlọ́run kẹ̀ṣẹ̀ sí lọ́rùn, èyí tí Ọlọ́run tó dárí àìṣedéédé jì. Blessed is whom his transgression is forgiven and whose his sin is covered. Our sin can only be forgiven when we acknowledge that very sin. Ẹ̀ṣẹ̀ wa yóò ní ìdáríjì gbà. A lè rí ìdáríjì gbà ní ìgbà tí a bá gbà pé ẹ̀ṣẹ̀ ni níwájú Ọlọ́run. God will forgive every sin when we acknowledge our sin before Him. Ọlọ́run yóò dárí àìṣedéédé wa jì wá ní ìgbà tí a bá gbà pé ẹ̀ṣẹ̀ ni. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo gbà, èmi ẹlẹ́ṣẹ̀ tó dé o. Èmi tí ò yẹ kó o dá lọ́wọ́ mọ̀ tó dé. Èmi ọmọ tí kì í gbọ́ràn yìí. Ah, Ọlọ́run, mo tó wá dé lẹ́ẹ̀kan sí o. Ọlọ́run, mo tó ṣàánú fún mi. Mo mọ̀ lẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ni. Ìbínú yẹn ẹ̀ṣẹ̀ ni o. Ìjà yẹn ẹ̀ṣẹ̀ ni o. Èròkérò yẹn ẹ̀ṣẹ̀ ni o. Acknowledge your sin before the Lord. Bẹ́ẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni, bàbá. It's a sin. Àìdáríjì ọmọnìkejì mi ẹ̀ṣẹ̀ ni o. Àìṣèfẹ́ rẹ tó ẹ̀ṣẹ̀ ní ohun ẹ̀ṣẹ̀ mi. Bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ mi wà wájú ìwọ Ọlọ́run. Oh, my sin is before you. Ó mọ̀, kò sí lè tó pa mọ́ bẹ́ẹ̀. Ó mọ̀, ó mọ̀ ọ́n. Ṣùgbọ́n mo èmi náà wá sọ pé ẹ̀ṣẹ̀ ni. Forgive me my sin. Ẹ orúkọ Jésù. Ọlọ́run wá dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà pé kí Ọlọ́run Ísírẹ́lì kó dárí gbogbo àìṣedédé rẹ, kó wá dárí jì ọ́. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run wá dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Wọ́n bá mi pa olùfisùn lẹ́nu mọ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olùfisùn ayé mi ni kó bá ń pa lẹ́nu mọ́. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà pé kí Ọlọ́run kó pa olùfisùn lẹ́nu mọ́. Olùfisùn náà, that the accuser of our life. Olùfisùn ètò ń fẹjọ́ mi sùn. Olùfisùn ètò ń fayé mi sùn. Olùfisùn pé kí n má ra àánú gbà. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Olùfisùn yẹn tí ń da ayé mi lólè. Olùfisùn yẹn tí ò fẹ́ kí ire yẹn bọ́ sí fún mi o. That accuser of my life. Bá ń pa lẹ́nu mọ́. Can you pray and ask the Lord, the Lord God of heaven, to silence the accuser of your life? Ẹ gbàdúrà. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, bá olùfisùn ayé mi wí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, jẹ́ kí olùfisùn ayé mi dákẹ́ lónìí. Bá mi pa olùfisùn náà lẹ́nu mọ́. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Father, silence the accuser. Olùfisùn ilé mi, olùfisùn ìdílé mi, èyí tí ò fẹ́ káwọn tó wà ńbẹ̀ gbérí. Ẹni tó bá ti wá nù ìdílé yìí o, ó má gbérí. Ẹ má jẹ́ kẹ́ni tó jáde nínú ìdílé yìí kó ṣe rere. Olùfisùn tó wà nù ìdílé mi, èyí tí fi ìdílé mi sùn, èyí tí ń fi ayé ọmọ mi sùn. Somebody pray. Bá mi pa olùfisùn, the accuser of our life. The Bible says that accuser always going before the Lord. Gbogbo ìgbà ló máa ń lọ sọ́dọ̀ Ọlọ́run láti sọ pé o tún wo nǹkan tó ṣe o. Ṣé ọmọ tó sọ pé ó fẹ́ ṣàánú fún kọ́ nìyẹn? Àbí bẹ́ẹ̀ kọ́, o tún nǹkan tó ṣe. Wọ́n ti pé òfojú ẹlẹ́ṣẹ̀ o. Ẹ Olúwa máa ń pa olùfisùn lẹ́nu mọ́ ní orúkọ Jésù. Ask the Lord, jẹ́ wá ráàánú gbà, jẹ́ ráàánú gbà, jẹ́ ráàánú gbà. Ah, let me receive your mercy. Ẹ gbàdúrà, jẹ́ wá ráàánú gbà. Ẹ sọ fún Ọlọ́run, sọ fún Jésù mi tó wá sẹ́. Ọlọ́run, ṣàánú fún mi, jẹ́ ráàánú gbà. Olúwa, jẹ́ ráàánú gbà nínú àdúrà láàárọ̀ yìí. Olúwa, ṣàánú fáyé mi. Olúwa, ṣàánú fáyé mi. Olúwa, ṣàánú fáyé mi. Olúwa, ṣàánú fáyé mi. Orúkọ Jésù. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Ẹ gbàdúrà, ẹ jẹ́ kí Olúwa jẹ́ kí n ráàánú gbà. Jẹ́ kí n ráàánú gbà. Jẹ́ ráàánú gbà. Bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ ráàánú gbà. Bàbá, jẹ́ n ráàánú gbà o. Ṣé bí wọ́n lọ́lọ́run wà ní jẹun? Óyá, jẹ́ n ráàánú gbà. Bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà. Bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run wà ní jẹ́ n ráàánú gbà. Óyá, ọ̀rẹ́ dà. Ó ṣàánú fún ayé rẹ̀ ni mò ń sọ. Nínú àwọn tí Ọlọ́run yóò ṣàánú fún láyé, ó Gbà. Ẹ pé orúkọ Jésù, àní ṣàánú fún mi. Àánú yẹn ló lè ṣe ohun tó lè ṣe. It's only the mercy of God can do it. Mo ní ohun tó lè ṣe, àánú ló lè ṣe. Kò sí ohun tó lè ṣe ju àánú lọ. It's only the mercy of God that can do it. Ọlọ́run ò ṣe bá jà, kò sì bá bínú. Ó ṣe kò ṣe, ó ò lè bá jà o. You cannot fight God. Ọlọ́run ṣe kò ṣe, Ọlọ́run yóò jẹ́ torí òfin jẹ́ Ọlọ́run. So kò ṣe bá, àánú ló lè ṣe. It's only the mercy of God that can do it. It's only the mercy of God that can do it. Ó yá, ìwọ àánú, ṣe fún mi lónìí. Jẹ́ n rí àánú gbà. Lord, jẹ́ kí n rí àánú gbà nínú àrìn àjò mi. I want to begin to lift your voice and tell the Lord in your life right now. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Ẹ já sọ fún Ọlọ́run alààyè. Jẹ́ kí àánú mi ṣe ọ́ lónìí. Ó màkàdà dàdàbà kí ṣàtà. Bùrọ̀tẹ̀kẹ́lẹ̀. Olúwa, jẹ́ kí àánú mi ṣe ọ́ lónìí. Ìdáyàdàbà kùsù tó lè àbá. Olúwa, jẹ́ kí àánú mi ṣe ọ́ lónìí. Let your mercy over my life. In that you have mercy over me. Ẹ orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù. Olúwa wa. Psalm 31 verse 9 say, "Have mercy upon me, O Lord, for I am in trouble." Ọlọ́run, mo ṣàánú fún mi. Ó gbà mí nínú ìṣòro. My eyes is consumed with grief, yea, my soul and my belly. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Àánú ni. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Somebody pray that prayer. Mo ń fẹ́ àánú rẹ̀. Àánú rẹ̀ kó wá tèmi rí fún mi. Àánú rẹ̀ kó gbé orí mi sókè. Àánú rẹ̀ kó yanjú ọ̀rọ̀ ayé mi lónìí o. Àánú rẹ̀ kó gba ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́. Let your mercy locate me. Can you pray that prayer? That I need your mercy. Mo ń fẹ́ àánú rẹ nínú ayé ọmọ mi. Àánú, àánú tó máa ń yí ohun gbogbo padà sílé. That turn things, ìkàtàyàbá things around for my life. Èyí tó dá ẹ̀tọ́ mi padà fún mi. Èyí tó dá my years of waiting, my years of deny padà fáyé mi. Ẹ gbàdúrà orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ìrìn àjò mi gba àánú o. In the name of Jesus. Ìrìn àjò ayé mi gba àánú. Orí mi gba àánú. Ojú ò gbọdọ̀ tì mí. Ẹ sọ́dà, ayé ò gbọdọ̀ yọ̀ mí. Ọ̀tá ò gbọdọ̀ béèrè pé ìwọ dànù ayé mi. Ọmọlọ́run lánàá, gbàdúrà. Olúwa, ṣàánú fún àwọn èèyàn yìí o. Olúwa, ṣàánú fún àwọn èèyàn yìí o. Olúwa, ṣàánú fún ayé àwọn èèyàn yìí o. Olúwa, ṣàánú lórí iṣẹ́ àwọn èèyàn yìí o. Olúwa, ṣàánú lọ́nà àwọn èèyàn yìí o. Ní orúkọ Jésù, gbogbo èèyàn tó gbẹ́kẹ̀lé ọ̀nà àdúrà yìí, Olúwa, jẹ́ ráàánú ńlá gbà. Ẹ sọ dàdúrà. Olúwa, jẹ́ ráàánú ńlá gbà. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run mi, ní orúkọ Jésù, ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìtòyà nana màṣíǹtìyà lè dàgó tó kó brada. Ẹ gbàdúrà sẹ́. Ọlọ́run mi, ṣàánú fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ọlọ́run, ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó rí àánú gbà. Ìwọ ọwọ́ àánú ńlá máa bọ̀. Ìwọ ọwọ́ àánú ńlá máa bọ̀ lórí iṣẹ́ àwọn èèyàn yìí. Ìwọ ọwọ́ àánú ńlá máa bọ̀ lórí ilé àwọn èèyàn yìí. Ìwọ ọwọ́ àánú ńlá máa bọ̀. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà pé kí Ọlọ́run kó fi àánú ńlá rẹ̀ ní orúkọ Jésù to locate your life with his mercy, to locate your home with his mercy. Kó bá ayé rẹ pàdé pẹ̀lú àánú. Kó bá ayé ọmọ rẹ pàdé pẹ̀lú àánú. Ọmọlọ́run lánàá, gbàdúrà. Ayé mi fẹ́ àánú. Ayé mi fẹ́ àánú. I need your mercy. Ilé mi fẹ́ àánú. Ayé ọmọ mi fẹ́ àánú. Ilé mi fẹ́ àánú. Ẹ pe orúkọ Jésù. Mo fẹ́ rí àánú rẹ gbà. Mo fẹ́ rí àánú rẹ gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbogbo tó ń dí àánú Ọlọ́run lọ́wọ́, that very thing that is blocking away the mercy of God. Ohun tó ń dí àánú Ọlọ́run lọ́wọ́ nínú ayé mi, Ọlọ́run ṣẹ́gun ẹ̀ fún mi lónìí. Ohun tó jẹ́ bí ìdènà tàbí ìdíwọ́ tó wá ń dí àánú yẹn lọ́wọ́ tí ò fẹ́ kó kàn ọ́. That very thing that is blocking away the mercy of God from your life. Ohun tó ń fa àánú Ọlọ́run sẹ́yìn nínú ayé mi, Olúwa mú kó, Olúwa bọ́ wí lónìí. Ask the Lord to take it away.
Gbogbo tó ń fa àánú Ọlọ́run sẹ́yìn ní ìrìn àjò mi, Olúwa bá ọ lónìí. Lord, take it away. Can we pray? Can we lift our voice before the Lord? Gbogbo tó ń fa àánú Ọlọ́run sẹ́yìn nínú ayé wa, Olúwa bá wí lónìí. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ń fa àánú Ọlọ́run sẹ́yìn nínú ayé mi, ní ìrìn àjò mi, Olúwa bá wí lónìí. Ẹ pe orúkọ. The Lord rebuke you. The Lord rebuke you in my life. The Lord rebuke you in my home. The Lord rebuke you in my family. Gbogbo tó fa àánú Ọlọ́run sẹ́yìn nínú ayé mi, gbogbo tó fa àánú Ọlọ́run sẹ́yìn ní ìrìn àjò mi, Olúwa bá wí lónìí. Gbogbo tó fa àánú Ọlọ́run sẹ́yìn ní ìgbà tí máa gbàdúrà, tí ò jẹ́ kí àdúrà gbà, ní orúkọ Jésù. Gbogbo tó máa ń fa àánú Ọlọ́run sẹ́yìn, tó jẹ́ kí n rí èsì àdúrà, that is always hold back ekata the result of my prayer. Ìkàtẹ́lì mọ́sáyàbá. Gbogbo tó máa ń fa ẹ̀bẹ̀ mi sẹ́yìn, ní orúkọ Jésù, Olúwa mú kó ohunkóhun. Olúwa mú kó, Olúwa mú kó, Olúwa mú kó. Ask God to take it away. Somebody pray. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa mú kúrò ní ayé mi lónìí. Olúwa mú kúrò ní ayé mi lónìí. Olúwa mú kúrò ní ọ̀nà mi lónìí. Mú kúrò ní ayé àwọn èèyàn yìí o. Mú kúrò lórí iṣẹ́ àwọn èèyàn yìí o. Mú kúrò lọ́nà àwọn èèyàn yìí o. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo tó máa ń fa oore Ọlọ́run sẹ́yìn nínú ayé mi lónìí, gbogbo tó máa ń fa oore Ọlọ́run sẹ́yìn ní ìrìn àjò mi lónìí. I will pray that prayer again. Olè sọ́dàdúà. Can you cry before the Lord, the Lord God of heaven, to take it all? Take it over. Olúwa mú kúrò gbogbo tó máa ń fa oore rẹ sẹ́yìn nínú ayé mi. Gbogbo tó máa ń fa oore rẹ sẹ́yìn lórí ilé mi. Gbogbo tó máa ń fa oore rẹ sẹ́yìn nínú ayé ọmọ mi. Ẹ gbàládùá. Olúwa, Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run mú kúrò. Gbogbo tó máa ń fa oore Ọlọ́run sẹ́yìn lórí ayé mi. Gbogbo tó máa ń fa oore Ọlọ́run sẹ́yìn nínú ayé àwọn èèyàn yìí. That is my life. Gbogbo tó máa ń fa oore Ọlọ́run sẹ́yìn ní orúkọ Jésù lórí iṣẹ́ àwọn èèyàn yìí. Ẹ sọ dàdúà. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Olúwa mú wa borí ẹ̀ lónìí. Ẹ gbàládùá pé kí Ọlọ́run alààyè kó mú wa borí ẹ̀ lónìí. Ohunkóhun èyí tó máa ń fa ire Ọlọ́run sẹ́yìn ní orúkọ Jésù. Gbogbo tó máa ń fa ire Ọlọ́run sẹ́yìn nínú ayé mi, nínú ayé ọmọ mi. Ẹ gbàdúrà. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Arise. Mo béèrè fún ìrànlọ́wọ́. Gbé ìrànlọ́wọ́ dìde. Gbé ìrànlọ́wọ́ rẹ dìde fún ayé mi. Olúwa, tọ́lọ́run bá gbé ìrànlọ́wọ́ dìde, á gbé èèyàn dìde, á gbé ìjọba dìde. Kò sí ohun tí Ọlọ́run ò lè gbé dìde tó lórí gbogbo ẹ̀ lọ́wọ́. Ọba tó ní ìkáwọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọba tó lóhun gbogbo ní ìkáwọ́. Ó lóhun gbogbo nínú ló lóhun gbogbo. Ọba tó lóhun gbogbo ní ìkáwọ́. Ó yá, gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Gbé ìrànlọ́wọ́ rẹ dìde fún ìrìn àjò mi. Ìrànlọ́wọ́ rẹ tí ń mú ẹ̀gàn ayé ẹni kúrò parẹ́ pátápátá. That will take away your reproach. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Ẹ kẹ́ pé orúkọ Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Gbé ìrànlọ́wọ́ dìde lórí iṣẹ́ mi. Gbé ìrànlọ́wọ́ dìde fún ayé ọmọ mi. Gbé ìrànlọ́wọ́ dìde fún ìrìn àjò mi. Ẹ jẹ́ sọ́dàdúà. Orúkọ Jésù. Ó yá, mi gbọ́. Orúkọ Jésù. Ọlọ́run mi, gbé ìrànlọ́wọ́ dìde. Ẹ sọ́dàdúà. Máa yadabakayaba lezonto porozekelebo mazentelebe shentelebo sontelebo shantelebo. Ẹ gbàládùá. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Ìwọ ìrànlọ́wọ́ ńlá tí kìí dojú ti ayé ẹni. Ìwọ ìrànlọ́wọ́ ńlá èyí tí ń gba ẹ̀tọ́ ẹni fúnni. Ìwọ ìrànlọ́wọ́ ńlá èyí tí ń daṣọ àṣírí bo ayé ẹni. Ìwọ ìrànlọ́wọ́ ńlá èyí tí ń gbé orí ẹni sókè. Ìwọ ìrànlọ́wọ́ ńlá èyí tí ń mú ayé ẹni pàtàn rere. Ìwọ ìrànlọ́wọ́ ńlá èyí tí ń mú ayé ẹni débẹ̀. That help of God that will turn your story around. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Ìwọ ìrànlọ́wọ́ ńlá tí ayé mi ń béèrè fún. That very help that my life is seeking for.
That very help tí ọkàn mi ń pòǹgbẹ fún. That very help tèmi náà fẹ́ rí inú ayé mi. That help tẹ́ fẹ́ rí inú ayé yín. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbé dìde. Olúwa gbé dìde. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde. Lọ́wọ́ ńlá tí òjòjú òní tì mí. Ìwọ ńlá tí ayé òní béèrè pé Ọlọ́run mi dà. Somebody pray. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde fún ayé àwọn èèyàn yìí. Ìrànlọ́wọ́ tí ń nu gbogbo omijé nù. Ìwọ ìrànlọ́wọ́ tí ń sẹkún dẹ̀rín ní orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ tí ń daṣọ àṣírí bó ayé ẹni. Ẹ gbàládùá. Olúwa Ọlọ́run alààyè. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde fún mi ní orúkọ Jésù. Mananta tètè lè bàbá mazototo kelebo. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde fún ayé àwọn èèyàn yìí. Ayé yín lórúkọ Jésù kó gba ìrànlọ́wọ́. Ayé ọmọ yín kó gba ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ tẹ̀ fẹ́ níwájú Olúwa yẹ rí gbà. Ìrànlọ́wọ́ tí ayé yín béèrè fún yẹ rí gbà ní orúkọ Jésù. Ó yá yá, ìrànlọ́wọ́ tẹ̀ fẹ́ ní that help ìkàtà yabakaba. Ìrànlọ́wọ́ tẹ̀ fẹ́ lórí gbogbo tẹ̀ ń gbàdúrà fún, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá sẹ́. Gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore. Àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá aláàánú pàdé. Gbé aláàánú dìde. Ó yá, sọ fún Jésù Olódùmarè, gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore. Àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá aláàánú pàdé. Gbé aláàánú dìde fún mi o. Óyá óyá, olóore mi dà? Bàbá jẹ́ kó rí mi. Nílé lóko lọ́nà, jẹ́ kí n bá aláàánú pàdé. Óyá óyá, olóore mi dà? Óyá o, bàbá jẹ́ kó rí mi. Nílé lóko lọ́nà, jẹ́ kí n bá aláàánú pàdé. Olórí ayé mi dà? Bàbá jẹ́ kó rí mi. Nílé lóko lọ́nà, jẹ́ kí n bá aláàánú. Ó yá, sọ fún Jésù, olóore mi dà? Ó yá ó yá, bàbá jẹ́ kó rí mi. Nílé lóko lọ́nà, jẹ́ kí n bá aláàánú pàdé. Olórí ayé mi dà? Bàbá jẹ́ kó rí mi o. Nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá aláàánú tó nomijé rẹ nù. Olóore mi dà? Sọ fún Ọlọ́run, bàbá jẹ́ kó rí mi nínú oṣù yìí, nílé lóko lọ́nà, jẹ́ kí n bá aláàánú kó bá pàdé lórí ọmọ. Olóore mi dà? Óyá óyá, bàbá jẹ́ kó rí mi. Nílé lóko lọ́nà, jẹ́ kí n bá. Óyá, aláàánú kó pàdé ayé rẹ̀. Olóore mi dà? Óyá óyá, bàbá jẹ́ kó rí mi. Nílé lóko lọ́nà, jẹ́ kí n bá. Óyá óyá, sọ fún Jésù, olórí ayé mi dà? Bàbá jẹ́ kó rí mi o. Nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Dúró nàlẹ́ kàṣúdà, ẹ orúkọ Jésù. Ìwọ aláàánú ayé mi, pàdé mi lónìí. Ń ó dandan ní aláàánú ayé rẹ kó tọ̀ wá. That helper that will change the story of your life. Aláàánú tí ó jẹ́ kí ìtàn ayé rẹ yí padà. Gbogbo ọ̀tọ̀ tó ti ń pa látijọ́ yẹn, mi lọ́kọ, mi lọ́mọ, mi níṣẹ́, mi lówó, ilé, gbogbo ìtàn yẹn kó yí padà lónìí. Aláàánú mi, ẹ dìde fún mi o. Aláàánú mi, ètètè lè máa ṣe ń torí bò. Jésù aláàánú mi o, dìde fáyé mi o. Orúkọ Jésù, Jésù aláàánú mi, dìde fún mi. Ìwọ ni aláàánú ma. Jesus máa ń da yàrá kó sọ̀tún arise. Olóore mi kó pàdé mi. Olóore mi kó pàdé mi. Olóore mi kó jẹ́ fún mi. Ẹ sọ fún Ọlọ́run, let my helper deliver to me.
Let the helpers of my life deliver. Helper, olùrànlọ́wọ́ ayé mi, kó ẹ ní orúkọ Jésù, kó ṣe fún mi. You have been waiting for it. You have been waiting for it. Olórí ayé mi kó pàdé mi. Olórí ayé mi kó pàdé mi. Olórí ayé mi lórúkọ Jésù. Ní olórí tó fògo ayé mi rán. Somebody pray. Ǹjẹ́ o lè gbàdúrà ní elada basanto yaba? Olórí tó fi ayé mi rán ní orúkọ Jésù. Olóore tí Ọlọ́run fi ayé mi rán, ó yẹ wá pàdé ayé mi. Ó yẹ wá jẹ́ iṣẹ́ náà fún mi o. Iṣẹ́ ayọ̀ tí ọkàn mi ń dúró dè, iṣẹ́ ayọ̀ tí mo ń béèrè fún, olóore tá a fi iṣẹ́ ayé mi rán, ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá. Come in the name of Jesus. Ẹ gbà ládùúà. Olóore yẹn èyí tá a fi ṣe ayé rẹ rán ní orúkọ Jésù. Olóore aláàánú ayé rẹ, olóore aláàánú ayé ọmọ rẹ, olóore aláàánú iṣẹ́ rẹ, the helpers of your life, ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá, ẹ wá jẹ́ iṣẹ́ rere náà fún mi. Come and deliver that blessing to me. Come and deliver that glory to me. Come and deliver that joy to me. Ẹ wá jẹ́ iṣẹ́ ayọ̀ yẹn fún mi o. Ẹ wá jẹ́ iṣẹ́ àṣeyọrí yẹn fún mi ní orúkọ Jésù. Olóore tá a gbé ayé mi lé lọ́wọ́ láti jíṣẹ́ fún ayé mi. Somebody pray ní orúkọ Jésù. Ẹ máa bọ̀ wá. Somebody begin to pray. Olóore, àwọn olóore ayé rẹ kó máa bọ̀. Àkókò ní tó ní orúkọ Jésù. Ó lọ kí Ọlọ́run kó nu omijé rẹ nù, ní omijé mi nù, nu omijé mi nù. Olórí ayé mi máa bọ̀ wá. Olórí tí ó nu omijé yẹn nù ní orúkọ Jésù. Ẹ gbà ládùúgbà. Somebody pray. Let them begin to come. Ẹ máa bọ̀ wá, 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 ẹ wá, ẹ máa bọ̀ wá, ẹ wá ṣe mí lógo. Ẹ máa bọ̀ wá, ẹ wá ṣe mí lóore. Ní let them to begin to come to come and bless you. Let them begin to come to come and favor you. Let them begin to come to come and heal you. Ìkàtàyàwó olórí ayé mi máa bọ̀, olórí ayé àwọn ọmọ mi máa bọ̀. Ẹ lọ jíṣẹ́ náà in the name of Jesus. Olórí ayé yín ní orúkọ Jésù tọ́lọ́run ti fi ṣẹ́ náà ní orúkọ wá jíṣẹ́ ayọ̀ fún yín, wá jíṣẹ́ ayọ̀ fún ayé yín. In Jesus' name we pray. In the backyard, kọ́lọ́run kó yọ ọ́ kó nú àgbàlá ayé. Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó fà ọ́ yọ nú àgbàlá, that yards of enemies. Kí Ọlọ́run kó mú ayé rẹ jáde kó bẹ̀ nínú àgbàlá. Ọlọ́run Ísírẹ́lì kó mú ayé rẹ kó bẹ̀ o. Inú àgbàlá òkùnkùn yẹn, kọ́lọ́run kó mú ọ kó bẹ̀. That yard, kọ́lọ́run kó mú ẹ, that place, kọ́lọ́run kó mú ọ kó bẹ̀. Ìpín wa kó kú òun bí òkùnkùn. Ayé wa kó kú òun bí òkùnkùn. Kó Olúwa kó mú ayé lọ síbi ìmọ́lẹ̀. Let God take your life to place of light. Kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sí ọ lára. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sí ayé wa lára. The light of God. Ìmọ́lẹ̀ Ọlọ́run. The light of Jehovah God. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sí ọ lára. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sí ọ lára. Ní orúkọ, kó tàn, kó tàn, kó tàn, kó tàn. In the name of Jesus. Bẹ́ẹ̀ ni ó sì rí ẹ lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ní tí ẹkún bá pẹ́ dalẹ́ kan, ó ní ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. He said, "Weeping may endure for a night, but joy cometh in the morning." Olúwa, jẹ́ kí ọjọ́ ayọ̀ mi náà dé. Olúwa, jẹ́ kí ọjọ́ ayọ̀ mi dé. Ọjọ́ ayọ̀ rẹ, Olúwa, jẹ́ kí ọjọ́ ayọ̀ mi dé. Ẹni tó gbé ọmọ ojú tó ń sọmọ lórúkọ, ọjọ́ ayọ̀ rẹ̀ déjọ́ yẹn ni. Ẹni tó ra lé tó sílé, ẹni tó tẹ̀síwájú, those things that doing great things, that their day of their joy has manifest. Ẹ wá sọ fún Ọlọ́run, ọjọ́ ayọ̀ tèmi náà tí mò ń retí lórí ọmọ, tí mò ń retí lórí ara mi gángan, ọjọ́ ayọ̀ yẹn jẹ́ pé ìwọ náà ríra ẹ pé, ah, Ọlọ́run máa ṣe fún mi, Ọlọ́run máa dá mi lóhùn, Ọlọ́run máa mú ìtìjú mi kúrò. Ẹ pé orúkọ Jésù dára. Ọlọ́run mú ọjọ́ ayọ̀ mi ṣẹlẹ̀. Ó yá, ó yá, yá, ẹ sọ fún Jésù. Olúwa, mú ọjọ́ ayọ̀ mi wá kankan that you have been waiting for it. Ọjọ́ ayọ̀ rẹ tó kí ọ pé àì máa kú oríire. Ẹ wò ọ ẹ bẹ́ẹ̀ ni ọjọ́ ayọ̀ tí wọ́n náà sọ pé o ti parí ilé ẹ̀kọ́ yẹn, o ti pass board exam yẹn. Ọjọ́ ayọ̀ yẹn pé tí wọ́n náà yí pé á rí pé wọ́n ti fún tuntun fún ọ. Ọjọ́ ayọ̀ yẹn tíṣẹ́ yẹn á fi bọ́ sí i.
Ọjọ́ ayọ̀ tó ti ń retí pé, ah, Olúwa jẹ́ kí ọjọ́ ayọ̀ mi dé lónìí. Ẹ fi ọjọ́ ayọ̀ mi lé mi lọ́wọ́. Ẹ fi ọjọ́ ayọ̀ mi lé mi lọ́wọ́. Ajínigbé ò gbọdọ̀ gbà lọ́wọ́ mi o. Àwọn obìnrin, ajínigbé ò gbọdọ̀ gbà lé lọ́wọ́ mi o. Ẹ fi ọjọ́ ayọ̀ mi lé mi lọ́wọ́. Can you pray? Ọjọ́ ayọ̀ mi tí ayé mi ń pè fún ní orúkọ Jésù. That your day of joy. Ọjọ́ ayọ̀ tí ayé mi ń pèrè fún. Ọjọ́ ayọ̀ tí iṣẹ́ mi ń pèrè fún. Ẹ jẹ́ kí ọjọ́ ayọ̀ mi kó farahàn. Can you pray that prayer? Pé kí Ọlọ́run kó mú ọjọ́ ayọ̀ rẹ kó farahàn. Ẹ ọjọ́ ayọ̀ mi farahàn. Ọjọ́ ayọ̀ mi farahàn. Ẹ gbàdúrà, that your day of joy to manifest. Ọjọ́ ayọ̀ mi lórí ọmọ mi farahàn. Ọjọ́ ayọ̀ mi lórí iṣẹ́ mi farahàn. Ẹ sọ́dàdúrà. Ọjọ́ ayọ̀ lórí iṣẹ́ mi farahàn. That joy concerning your job. Ọjọ́ ayọ̀ mi ní lórílẹ̀‐èdè yìí ní that day. Ọjọ́ ayọ̀ tó ti retí pé kó bọ́ sí fún ọ lórílẹ̀‐èdè yìí o. Ọjọ́ ayọ̀ náà àgọ́ ara ẹ pé ìwòsàn pípé wọnú ayé rẹ, ohun tó lè ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ o bẹ̀ sí ṣe, pé ọwọ́ òkùnkùn kúrò. Ọjọ́ ayọ̀ mi farahàn. Ọjọ́ ayọ̀ mi farahàn. Ọjọ́ ayọ̀ mi gbọ́dọ̀ bàjẹ́ o. Ọjọ́ ayọ̀ mi gbọ́dọ̀ dasán. Ọjọ́ ayọ̀ mi gbọ́dọ̀ bàjẹ́. Ọjọ́ ayọ̀ mi gbọ́dọ̀ dasán. Ẹ gbàdúrà. Ọjọ́ ayọ̀ mi ò gbọ́dọ̀ bàjẹ́. Ọjọ́ ayọ̀ mi ò gbọ́dọ̀ di asán. Ẹ gbàdúrà. Ọjọ́ ayọ̀ mi, ọjọ́ ayọ̀ mi di ó yá jáde, farahàn, farahàn. That your day of joy that you have been waiting for. Ọjọ́ ayọ̀ táyé òkè ọpẹ́ okú oríire gbà ó máa kú oríire ní orúkọ Jésù. Ọjọ́ ayọ̀ náà kò dímọ̀ fún ayé àwọn ẹ̀yìn. Olúwa dìde, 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 dìde ní orúkọ Jésù. Jésù, dìde fún ayé àwọn ẹ̀yìn fún ọjọ́ ayọ̀ wọn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Dìde, Ọlọ́run mi, dìde o. Dìde, Ẹlẹ́dàá mi, dìde o. Dìde o, kò gbèjà mi jà bàbá. Dìde, Ọlọ́run wa, dìde o. Sọ fún Ọlọ́run, dìde, Ọlọ́run mi, dìde o. Sọ fún, dìde, Ẹlẹ́dàá mi, dìde o. Dìde o, kò gbèjà mi jà bàbá. Dìde, Ọlọ́run mi, dìde o. Dìde, Ọlọ́run wa, dìde o. Sọ fún Jésù. Dìde, Ẹlẹ́dàá mi, dìde o. Dìde o, kò gbèjà mi jà bàbá. Dìde, Ọlọ́run mi, dìde o. Ẹ Olúwa, dìde fún mi. Kó gbè mí níjà. Arise, O God. Ó ní kí Olúwa kó dìde. Ẹ porúkọ Jésù. Arise, O God. Arise, O God. Olúwa, dìde nítorí ọ̀rọ̀ mi. Arise, O God. Olúwa, dìde nítorí ayé mi. Arise, O God. Ẹ pe orúkọ Jésù kí Ọlọ́run Ísírẹ́lì dìde. Ẹ lè táyé màsáìdá. Ẹ sọ fún Ọlọ́run, dìde. Àkókò ti tó fún ayé mi láti rí ìbùkún. It's time for me to experience the blessing of God. Àkókò ti tó kí ayé mi kó ríre. It's time for your people to begin to see the blessing of the Lord Jehovah God. In the àkókò ti tó kí àdúrà gbà. It's time ìdílé mọ́sọ̀tò yàrá for their prayer to be answered. Àkókò ti tó pé kò ṣílẹ̀kùn rẹ̀ kò wọ́n. It's time for the doors of blessing to open before them. Àkókò ti tó ká wọnú rẹ̀ lọ. It's time for them to enter into their joy. Àkókò ti tó láti jókòó síbi ire láyé. It's time for them to live, to sit in abundant place of life. In the Yarababo Soto Yaba. Olúwa, àkókò ti tó. It's time. Olúwa, dìde kó gbé ayé àwọn eléyìí níyà. Arise, O God, to fight for them. Arise to make the impossibility possible. Ẹ kó orúkọ Jésù. Blindfold my enemies. Olúwa, dí ojú ọ̀tá mi kó má ṣe rí ayé mi mọ́. Tí wọ́n bá ti rí ayé mi, wọ́n á mọ ìgbésẹ̀ tá a gbé. Father, blindfold them today. Olúwa, fi ìbòjú bo ọ̀tá mi kó má rí ibi tí mò ń lọ, kó má rí ayé mi mọ́. Olúwa, fi ìbòjú bò ó. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, fi ìbòjú bo.
bo ọ̀tá mi lónìí. Somebody pray that prayer. Olúwa fi ìbòjú bo ọ̀tá mi. Let God cover your enemies right now. Olúwa fi ìbòjú bò wọ́n ká má rí ògo mi mọ́. Those people that are there to destroy spirit attire, spiritual assassinator. Yekatolimakoparusate manatata, Olúwa fi ìbòjú bò wọ́n. Ẹ pọ orúkọ Jésù, Olúwa fi ìbòjú bò wọ́n. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Jésù. Let my mouth be filled with thy praise. Ẹnu mi ló kún fún ọpẹ́ o. À ń ṣòro ọ̀fẹ́ nísìn. Remember, I told us to get oil. I don't know whether anyone that you have it with you, so I can just bless it. I say after this, we're going to anoint ourselves. Fẹ́ kó fi òróró yẹn kó kan ara rẹ̀ pẹ̀lú ọ̀tún. The oil represents healing. The oil represents Holy Spirit. Òróró fún ìwòsàn, òróró sì dàbí ẹ̀mí mímọ́. Ó ní ó da òróró sórí mi. Ó ní ago ayé mi ó sì kún àkúnwá sílẹ̀. Your life overall. He anoint my head with oil. Ó fi òróró kàn ọ́. Ago rẹ̀ sì kún àkúnwá sílẹ̀. Abundance. No more struggle in your life. No more struggle in your home. Ó dá kí ago yín kó kún àkúnwá sílẹ̀. Ó dá kí ago ayé yín kó kún àkúnwá sílẹ̀. Ó dá kí ago ayé àwọn ọmọ yín kó kún àkúnwá sílẹ̀. Ó dá kí ẹ rí ire Ọlọ́run gbà sẹ́. Ó dá kí ẹ rí owó Ọlọ́run gbà. Kí ẹ rí ìbùkún Ọlọ́run gbà. Kí ẹ rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà. Ní orúkọ Jésù, kẹ́ let your life shine. Ìmọ́lẹ̀ ayé yín kó tàn. Ìmọ́lẹ̀ ilé yín kó tàn. Ìmọ́lẹ̀ ìdáwọ́lé yín kó tàn. Kí Olúwa kó ṣàánú fún yín. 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 Lórúkọ Jésù, ẹ ráàánú gbà. Lórúkọ Jésù, ẹ ráàánú gbà. Lórúkọ Jésù, ẹ ráàánú gbà. Receive the mercy of God. Receive the mercy of God. Ẹ gba ìwòsàn Ọlọ́run. Ẹ gba ìtúsílẹ̀ Ọlọ́run. Ayé yín kó dára. Ayé yín kó dára. Ayé yín kó lẹ́wà. Ayé yín kó ní ìbùkún. Gbogbo tí Sátánì fi ayé rẹ̀ rúgbó, ní orúkọ Jésù, kí ọ̀run kó já ayé yín gbà. Let God deliver you. Gbogbo tí Sátánì fi ayé ọmọ rẹ̀ rúgbó, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó já ọmọ náà gbà. Gbogbo ẹni Sátánì fi ọkọ rẹ̀ rúgbó, lórúkọ Jésù, Ọlọ́run kó já gbà. Ẹni Sátánì fi ayé rẹ̀ rúgbó, kí Ọlọ́run kó ra ayé rẹ̀ padà. Ọlọ́run kó ra ayé rẹ̀ padà. Ọlọ́run kó ra ọ̀nà rẹ̀ padà. Ọlọ́run kó ra ọ padà. Ọlọ́run kó ra ọ padà. Ọlọ́run kó ra ọ padà. Ààbò dájú o. Ààbò dájú o. Ààbò dájú o. Ààbò dájú o. Oore ọ̀fẹ́ kó pọ̀ sí. Let grace in abundance rest upon your life. Let grace in abundance rest upon your family. Oore ọ̀fẹ́ ní òbùkún. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Á ṣeé ṣe, ọ̀rọ̀ mi yóò dayọ̀. Á ṣeé ṣe, ọ̀rọ̀ mi ó ti dayọ̀. Ayẹ̀mí kalẹ̀ o, ọ̀rọ̀ mi ti dayọ̀. Á ṣeé ṣe, ọ̀rọ̀ mi ti dayọ̀. Sọ bẹ́ẹ̀, ìbànújẹ́ ò sí fún mi. Àṣetì ò sí torí mo ní Jésù. Á ṣeé ṣe, ọ̀rọ̀ mi ti dayọ̀. Ayẹ̀ ọ́ kalẹ̀ o, ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Bẹ́ẹ̀ ni, á dára fún ọ, ọ̀rọ̀ rẹ ó ti dayọ̀. Ìyanu yóò farahàn nínú ayé rẹ, ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Á dára fún ọ, ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Bàbá, bànújẹ́ ò sí ó fún wa. Ẹkún kò sí Torí a ní Jésù. Á dára fún wa, ọ̀rọ̀ wa ti dayọ̀. Ó ìbànújẹ́ ò sí ó fàyè wa. Àṣetì kò sí torí a ní Jésù. Á dára fún ọ, ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀ fún ọ. Kó dára fún yín o. Kí ẹ ṣe rere. Kó dára fún yín o. Ní orúkọ Olúwa Ọlọ́run ọ̀gá ògo. Kó dára fún yín o. Oh, thank you, my daddy. Ah, lórúkọ Jésù, Ọlọ́run ọ̀gá ògo, kó dára fún yín. Oh, my shine my side carrier. Lórúkọ Jésù, Ọlọ́run ọ̀gá ògo, kó dára fún yín. Kí ayé yín kó wọnú ìgbà tuntun lọ. Ìgbà ẹkún ó dópin lónìí. Ìgbà ìbànújẹ́ rẹ dópin. O ò rí mọ́. Ayọ̀ ní tiẹ̀ látòní lọ. Bẹ́ẹ̀ la rí fún ọ. Ayọ̀ ní ti ọ̀nà rẹ látòní lọ. Mo ní bẹ́ẹ̀ la rí fún ọ. Ayọ̀ ní ti ayé rẹ látòní lọ. Bẹ́ẹ̀ la rí fún ọ. Ó ti dára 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 fún ọ. Ohun tuntun yóò ṣẹlẹ̀ fún ọ. Ohun tuntun yóò tọ̀ wá. Orúkọ Olúwa yóò gbéga nínú ayé rẹ sẹ́. Ògo Olúwa yóò tàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọwọ́ Olúwa yóò wà lára rẹ. Inú rẹ yóò dùn. Ọkàn rẹ yóò balẹ̀. Ojú ò ní tì ọ́ tọmọtọmọ. Ayé ò ní yọ̀ ọ́. Lọ́nú rí Ọlọ́run yìí. Ẹ padà pẹ̀lú ẹ̀rí. Ẹ̀rí rẹ kó pọ̀ o. Ẹ padà pẹ̀lú ẹ̀rí. Ẹ̀rí yín kó pọ̀. Come back with a great testimony. Let your testimony be full. Ẹ padà pẹ̀lú ẹ̀rí. Ẹ̀rí yín kó pọ̀. Olúwa kó ṣe yín lóore. Olúwa kó ṣe yín lóore. Gbogbo ohun tó ń dá yín lẹ́jọ́. That voice that is judging your life. Gbogbo ohun tí ń dá ọ lẹ́jọ́. Ohun náà kó dákẹ́. Ohun náà kó dákẹ́. Ohun náà kó dákẹ́. Ohùn Olúwa fún àánú fọ̀ lórí ayé rẹ. The voice of the Lord in mercy. Ìtàtàyèdèbò speak over your life. Ohùn Ọlọ́run ó fọ̀ lórí ọ̀rọ̀ rẹ lónìí. Ohùn Olúwa ó fọ̀ lórí iṣẹ́ rẹ. Ohùn Olúwa ó fọ̀ nú ayé ọmọ rẹ. Àdúrà rẹ gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ bá ní òróró yẹn, ẹ lè gbé òróró yẹn dání. If you have that oil, you can get the oil. I will also still gonna bless the oil in the morning, but if you're not aware of it, it's okay. I want us to anoint yourself. Òróró yìí, lórúkọ Jésù, agbára Ọlọ́run kó wà ní òróró yìí o. Kó Olúwa kó fi sàmì ọ̀tun sí ọ lára. Àmì yìí, the mark of life. Àmì ìbùkún, the mark of blessing. Àmì àánú, the mark of mercy. Àmì oore ọ̀fẹ́, the mark of favour. Àmì ògo kó bà lé yín lára. As you anoint yourself, let all your possession be returned back to you. Gbogbo ìkólọ yín kó padà wá. Let your life be healed from that sickness. Ayé rẹ kó gba ìwòsàn nínú àìsàn yẹn. Let Jehovah God heal you. Olúwa kó wò ọ́ sàn. Let your life be healed. Olúwa kó wò ọ́ sàn. Let your life be healed. Olúwa kó wò ọ́ sàn. Let your life be healed. Olúwa kó wò ọ́ sàn. Let Jehovah God heal your life. Olúwa kó wò ayé rẹ sàn. Let Jehovah God heal your body. Kí Ọlọ́run kó wo àgọ́ ara rẹ sàn. Ní orúkọ Jésù, gba ìwòsàn yìí. Receive that healing. Thank you, Jesus. Bẹ́ẹ̀ ni ó sì rí. Let God bless your shop. Ọlọ́run kó bọ́ ibi ìtajà rẹ. Let God bless that your shop. Kí Ọlọ́run kó bùkún ibi ìtajà rẹ. That place. Ọlọ́run kó the shop. Kí Ọlọ́run kó bùkún bẹ́ẹ̀. Kó di ńlá. Kò ní bàjẹ́, kò ní dàrú. Bẹ́ẹ̀ ló sì rí. Igbe ayọ̀ nínú ilé rẹ ni o. Igbe ẹkún jìnnà sí ọ. Igbe ayọ̀ nínú ilé wa o. Igbe ayọ̀ nínú ilé wa ni o. Igbe ẹkún jìnnà sí ilé wa. Bẹ́ẹ̀ la rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa Ọlọ́run alágbára wa. Àmín. Ìgbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Just put in mind that the prayer continue by God's grace in the morning by 6 a.m. The Lord will go bless you. Oore ọ̀fẹ́ Jésù kó bá yín gbé o. Ààbò Jésù kó tẹ̀lé yín káàkiri ní ọ̀sẹ̀ yìí. A ó yin Ọlọ́run láti Ọlọ́run. In Jesus' name we pray. Amen. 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 Thank you for being here. God bless you. See you in the morning. Bye bye.